Àwọn èèyàn bí ẹgbẹ́ ẹ̀ ló ń gba ilẹ̀.
Ẹ
Ṣé aláyọ̀ yẹn mú láyọ̀ yẹn náà?
Mú gbogbo ẹ̀. Máa dà sínú mọ́tò yẹn. Dá sí ẹjọ́ jẹun ní júkẹ́ yẹn náà sí ẹjọ́ jẹun ní. Ẹ̀hẹ́n.
We pay so much money to get this done.
Ó yá. Dá sínú mọ́tò, dá sínú ẹ̀fun, dá sínú ẹ̀fun. Aha.
Ṣé o lè sá lọ́nà tó
Bàbá, ẹ lọ dúró síwájú ẹ, ẹ lọ dúró síwájú ẹ. Máa ṣá, máa ṣá, máa ṣá.
Ó yá, dà sínú mọ́tò yẹn, dustbin ní mọ́tò yẹn, dà síbẹ̀.
Ó ti di dustbin.
Ó ti di tra kọ̀tà kínní wọ́n.
Well done.
Your motor is going, you are going to use your motor as a
You are saying what happened? Eh?
Next time, nobody will eat inside the car and throw the refuse.
I don't tell her now. I don't tell her now.
When you eat in your car, you put your waste in your car. When you get home, you dispose it properly. We are paying for people that are sweeping the road. We are paying for people that are cutting your waste. You keep on disposing your refuse indiscriminately.
Ẹ lọ́wọ́n bẹ̀ ṣe fàdúgbò yìí. Àwọn ẹgbẹ́ àtàwọn ẹgbẹ́ ìyá ẹ̀ ló ń gbálẹ̀ lórí títì. Ó yá, lọ dá sí, ó ti ń sá lọ o. Lọ dá sí, lọ dá sí. Lọ dá sínú mọ́tò ẹ̀. Tètè tètè lọ dá sí. Ẹ̀hẹ́n. Ẹ jàre mọ́ dáadáa.